Ṣe o, olùdíje gómìnà kú lójijì lẹ́yìn tí wọ́n fún un ní tíkẹ́ẹ̀tì. Ìròyìn àgbọ́sọgbànú ló ṣẹlẹ̀ lọ́jọ́ Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá nígbà tí olùdíje tuntun fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, Ọ̀jọ̀gbọ́n David Olúfẹ́mi Bámgbóṣe, jáde láyé. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ náà ṣe wọ́n ní kàyééfì ni pé kò tí ì pé ọ̀sẹ̀ kan tí wọ́n fún un ní tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ọsibítù Sacred Heart tó wà ní Nantoro nílùú Abẹ́òkúta ni wọ́n sọ pé ọ̀jọ̀gbọ́n náà kú sí lẹ́yìn àìsàn ráńpẹ́. Ṣe ni wọ́n sọ pé ṣàdédé lọkùnrin yìí sọ pé ó rẹ òun lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, tí wọ́n sì sáré gbé e lọ sí ọsibítù aládàáni tó wà ní Federal Housing Estate, Olómoore, nílùú Abẹ́òkúta, kó tóó di pé àwọn dókítà sọ pé kí wọ́n sáré máa gbé e lọ sí ọsibítù Federal Medical Centre, FMC, ní Ìdí-Àbá làbẹ́òkúta bákan náà. Ọdúntàn Ọláyẹmí tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún olùdíje gómìnà ọ̀hún tún ṣàlàyé pé ọsibítù Sacred Heart Lantoro ló ní wọ́n padà gbé e lọ níbi tó ti wà lórí máṣíìnì tí wọ́n fi ń mí, ìyẹn oxygen, tó sì gbabẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Ó ní nígbà tóun sì dé ọsibítù láàárọ̀ ọjọ́ tó jáde láyé yìí, àkíyèsí tóun ṣe ni pé ó ń mí léraléra tó sì lágbára, ni wọ́n bá ní kí òun lọ́ọ́ ra àwọn oògùn tí wọn yóò lò fún wa. Ìgbà tí yóò sì fi padà dé, ẹlẹ́mìí ti gbà á. Ẹgbẹ́ òṣèlú PDP ní Bámgbóṣe wà tẹ́lẹ̀ tí wọ́n sì fún un ní tíkẹ́ẹ̀tì olùdíje ipò sẹ́nitọ́, àmọ́ tí wọ́n tún gbà á ní ọwọ́ ẹ̀ padà kó tóó wáá darapọ̀ mọ́ PRP níbi tó ti di olùdíje gómìnà wọn fún ìbò tó ń bọ̀ lọ́dún 2023. Ọdún 54 ló lò ní ayé nígbà tó fi ìyàwó àtàwọn ọmọ sílẹ̀ sáyé lọ.